Ó wà nínú ìwé Jeremiah. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Jeremiah orí 46. A fẹ́ wo ẹsẹ̀ 20 dé ẹsẹ̀ 32. Ìwé Jeremiah orí 46. Jeremiah 36, ẹsẹ̀ 20 sí ẹsẹ̀ 32. Ó kà báyìí pé, wọ́n sì wọlé tọ̀ ọba lọ nínú àgbàlá, ṣùgbọ́n wọ́n fi ìwé kíká náà pamọ́ sí ìyàrá Eliṣama akọ̀wé. Wọ́n sì sọ gbogbo ọ̀rọ̀ náà lé etí ọba. Ọba sì rán Jehudu láti lọ mú ìwé kíká náà wá. Òun sì mú un jáde láti inú yàrá Eliṣama akọ̀wé. Jehudu sì kà á lé etí ọba àti lé etí gbogbo àwọn ìjòyè tí ó dúró ti ọba. Ọba sì ń gbé ilé ìgbà òtútù ní oṣù kẹsànán, iná sì ń jò níwájú rẹ̀ nínú ìdáná. Ó sì ṣe nígbà tí Jehudu ti ka ewé mẹ́ta tàbí mẹ́rin, ọba fi ọ̀bẹ ké ìwé náà, ó sì sọ ọ́ sínú iná tí ó wà nínú ìdáná títí gbogbo ìwé kíkà náà fi jóná nínú iná tí ó wà lórí ìdáná. Síbẹ̀ wọn kò wárìrì, wọn kò sì fa aṣọ wọn ya. Àní ọba àti gbogbo àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ tí ó gbọ́ gbogbo ọ̀rọ̀ wọ̀nyí. Ṣùgbọ́n Elnatani àti Delaiah àti Gemariah bẹ̀bẹ̀ lọ́dọ̀ ọba kí ó má ṣe fi ìwé kíkà náà jóná, kò sì fẹ́ gbọ́ tiwọn. Ṣùgbọ́n ọba pàṣẹ fún Jeremeeli ọmọ Ameleki àti Seraiah ọmọ Asrieli àti Selemiah ọmọ Abdeeli láti mú Baruku akọ̀wé àti Jeremiah wòlíì, ṣùgbọ́n Olúwa fi wọ́n pamọ́. Nígbà náà ni ọ̀rọ̀ Olúwa tọ̀ Jeremiah wá lẹ́yìn tí ọba fi ìwé kíkà náà àti ọ̀rọ̀ tí Bárákù kọ láti ẹnu Jeremiah wá jóná wípé, tún mú ìwé kíkà náà kí o sì kọ tún mú ìwé kíkà náà kí o sì kọ gbogbo ọ̀rọ̀ ìṣáájú sínú rẹ̀ tí ó wà nínú ìwé kíkà ìkíní tí Jehoiakimu ọba Júdà ti fi jóná. Ìwọ sì sọ ní ti Jehoiakimu ọba Júdà pé, báyìí ni Olúwa wí, ìwọ ti fi ìwé kíkà yìí jóná, ó sì wí pé, èéṣe tí ìwọ fi kọ̀wé sínú rẹ̀ pé lóòótọ́ ọba Bábélì yóò wá, yóò sì pa ilẹ̀ yìí run, yóò sì pa ènìyàn àti ẹran run kúrò nínú rẹ̀. Nítorí náà báyìí ni Olúwa wí ní ti Jehoiakimu ọba Júdà pé òun kì yóò ní ẹni tí yóò jókòó lórí ìtẹ́ Dáfídì. A ó sì sọ òkú rẹ̀ nù fún òru lí ọ̀sán àti fún òtútù lí òru. Èmi ó sì jẹ òun àti irú ọmọ rẹ̀ àti àwọn ìránṣẹ́ rẹ̀ níyà nítorí àìṣedéédéé wọn. Èmi ó sì mú wá sórí wọn àti sórí gbogbo olùgbé Jerúsálẹ́mù àti sórí àwọn ọkùnrin Júdà gbogbo, ibi tí èmi ti sọ sí wọn, ṣùgbọ́n wọn kò gbọ́. Ẹsẹ̀ tí ó parí.
Nígbà náà ni Jeremáyà mú ìwé kíká mìíràn, ó sì fi í fún Bárákù akọ̀wé ọmọ Neriah, ẹni tí ó kọ̀wé sínú rẹ̀ láti ẹnu Jeremáyà gbogbo ọ̀rọ̀ ìwé tí Jehoiakimu ọba Júdà ti sun nínú iná. A sì fi ọ̀rọ̀ púpọ̀ bí irú èyí kún ọ̀rọ̀ ìwé náà pẹ̀lú. Olúwa bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ rẹ tẹ́ fẹ́ kó yé wa láti ibi kíkà yìí, Olúwa sì payá fún wa. Ẹ̀yin fúnra yín ní ọ̀rọ̀. À ń gbàdúrà yìí pé ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín èyí tó ń fúnni níyè tó sì ń fi òye fún àwọn òpè, kẹ́ ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ náà kó mọ́ sínú ọkàn wa, kí òye tí ẹ fẹ́ kó di mímọ̀ fún wa láàárọ̀ yìí kó bàa lè yé wa, káyé wa kó lè kúrò lójú kan náà, ká lè tẹ̀síwájú, kí májẹ̀mú ẹ̀yin Ọlọ́run lè wá símúṣẹ láyé wa. Lórúkọ Jésù Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀. Gbogbo ògo yóò jẹ́ tiyín nìkan o, ìbùkún yóò jẹ́ tàwọn ọmọ yín lórúkọ Jésù Kristi Olúwa wa. Praise the Lord. Láàárọ̀ yìí mò ń bá wa sọ̀rọ̀ lórí kókó àkòrí tí mo pè ní ọ̀bẹ Jehoiakimu sì tó ń gé ìwé títí dòní. Ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ lénìí nìyẹn o. Ọ̀bẹ Jehoiakimu ó sì tó ń gé ìwé títí dòní. Ó ti kú o, Jehoiakimu tá a kà nípa rẹ̀ ń bì, ó ti kú tipẹ́tipẹ́ látọdún tó ti pẹ́. Ṣùgbọ́n ọ̀bẹ rẹ̀ ó sì tó ń gé ìwé. Irú ìwé wo ni ń gé? Ó ń gé ìwé Olúwa, ó ń pín ọ̀rọ̀ Ọlọ́run, ó ń gé dànù, ó ń ba ọ̀rọ̀ Ọlọ́run jẹ́, ó ń dín ọ̀rọ̀ Ọlọ́run kù. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, jẹ́ ká kíyèsí, ẹ má jẹ́ á gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó yé wa wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ fi kún ìwé yìí, ọ̀rọ̀ tó wà nínú ẹ̀, ẹnikẹ́ni ò sì gbọ́dọ̀ yọ kúò. Ṣùgbọ́n mo fẹ́ kó yé wa pé títí dòní, ọ̀bẹ tí Joakimu ọba Júdà tá a kà ń bì tó fi gé ìwé òfin nítorí àwọn ọ̀rọ̀ tó le tó gbọ́ tí ò fẹ́ gbà, ọ̀bẹ yẹn sì tó ń ṣiṣẹ́ títí dòní. Hallelujah o. Ọ̀kan nínú orúkọ tí a fi ń pe Bíbélì nìwé mímọ́. Oríṣiríṣi orúkọ là ń pe Bíbélì. Orúkọ tá a fún Bíbélì orúkọ tó pọ̀ ni. Gẹ́gẹ́ bí ìmísí àti ìdarí Ọlọ́run lórí ayé àwọn tí Ọlọ́run lò láti ṣe àkọsílẹ̀ ìwé tá à ń pè ní Bíbélì. Oríṣiríṣi orúkọ òun la fún un. Àwọn orúkọ tá a sì fún un yìí dúró lórí àkókò àti agbo àwọn ènìyàn tí àwọn ènìyàn Ọlọ́run wọ̀nyẹn bá ń bá sọ̀rọ̀ nígbà náà. À ń pè ní ìwé mímọ́. Tá bá wo ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 2 àti ìwé Tímótì kejì orí 3 ẹsẹ̀ 15, a pè Bíbélì ní ìwé mímọ́. A tún ń pè ìwé yìí kan náà, à ń pè ní àṣírí Ọlọ́run. Tá a bá wòwe Róòmù orí 3 ẹsẹ̀ 2, a pè ìwé yìí ní àṣírí Ọlọ́run, tó túmọ̀ sí pé ìwé tá à ń gbé lọ́wọ́ yìí tá à ń pè ní Bíbélì yìí, àṣírí Ọlọ́run ni. Hallelujah o. A pè ní àṣírí Ọlọ́run. Tá a bá tún wòwe Hébérù náà orí 5 ẹsẹ̀ 12, ó tẹ̀síwájú láti pè é ní àṣírí Ọlọ́run. Nínú ìwé Àìsáyà orí 34, Àìsáyà 34 ẹsẹ̀ 16, Àìsáyà orí 34 ẹsẹ̀ 16, ó pè ní ìwé Olúwa. Bíbélì yìí kan náà là ń pè ní àwọn orúkọ wọ̀nyí o, ìwé Olúwa. Nínú ìwé Máàkù orí 7 ẹsẹ̀ 13, à ń pè ní ọ̀rọ̀ Ọlọ́run. À ń pè lọ́rọ̀ Ọlọ́run.
Tá a bá tún lọ sínú ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 16, a pè ní ọ̀rọ̀ Kristi. Fílípì orí 2 ẹsẹ̀ 16, a pè ní ọ̀rọ̀ ìyè. Ẹ rí i pé àwọn oríṣiríṣi àwọn orúkọ wọ̀nyí, Bíbélì yìí kan náà là ń fún ní àwọn orúkọ wọ̀nyẹn lọ́tọ̀ọ̀tọ̀, but àwọn ibi tá a ti ń pè ní àwọn ọ̀rọ̀, àwọn orúkọ tá à ń fún wọ̀nyí, ó ní í ṣe pẹ̀lú àwọn tá à ń bá sọ̀rọ̀. Kò sí kankan tó lòdì tàbí tó kùnà nínú gbogbo àwọn orúkọ tá a fún wọ̀nyí, bẹ́ẹ̀ ló jẹ́. Ṣùgbọ́n láwọn àkókò tó ní í ṣe pẹ̀lú àwọn tá à ń bá sọ̀rọ̀ nígbà náà, à ń pè ní àwọn orúkọ wọ̀nyí. Nínú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 45, John 1:45, a pè ní òfin àti àwọn wòlíì. Bíbélì yìí kan náà là ń pè bẹ́ẹ̀, òun náà là ń pè ní òfin àti àwọn wòlíì. Èyí ni pé ìwé òfin àti ìwé tó sọ̀rọ̀ nípa àwọn wòlíì. Nígbà púpọ̀ a máa ń pe agbọndan ìwé tí a ti kọ kí Jésù Olúwa ó tó dé ní májẹ̀mú láíláí. Èyí tí a sì kọ lẹ́yìn ìgbà tí Olúwa wa Jésù Kristi dé, à ń pè ní májẹ̀mú titun. So nípasẹ̀ bẹ́ẹ̀ la fi wá kúkú ṣe ìfẹnukótó rẹ̀ nínú ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 15 pé májẹ̀mú láíláí àti titun. Ibẹ̀ la ti sọ pé ìbá má ṣe pé májẹ̀mú ìṣáájú ò lábùkù ni, àbá tí wáyè fún èkejì, èyí ni ti ṣe titun. Níbòmíràn nínú ìwé Jẹ́nẹ́sísì orí 18 ẹsẹ̀ 19, tí a bá lọ wò ó, a tún fún ní orúkọ mìíràn níbẹ̀, a pè ní ọ̀nà. Ṣùgbọ́n gbogbo àwọn orúkọ tá a fún Bíbélì wọ̀nyí, àwọn orúkọ tá a fún Bíbélì wọ̀nyí, ó ní í ṣe pẹ̀lú àwọn tá à ń bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí mo ṣe ń tẹnumọ́ látàkókò yìí. Níbòmíì a pè ní àṣẹ. Níbòmíràn a pè ní ìlànà. Ìlànà. Nínú ìwé Nehemiah orí 9 ẹsẹ̀ 14. Bákan náà a pè ní ìwé ìdájọ́. Hallelujah. A pè ní ìwé ìdájọ́. Oríṣiríṣi àwọn orúkọ wọ̀nyí òun la pè. Bíbélì kan náà ló ní gbogbo àwọn orúkọ tá a dá wọ̀nyẹn. Now, nínú àwọn orúkọ tá a wá ń pè Bíbélì wọ̀nyí, jẹ́jẹ́ mọ̀ wípé orúkọ tí ó gba orí tá a fi ń pè yìí gangan, tá à ń pè ní Bíbélì, jẹ́jẹ́ mọ̀ pé a ò lè rí orúkọ yẹn nínú ìwé tá à ń gbé lọ́wọ́ yìí gangan. Ẹ má sì mí gbọ́, ohun tí mò ń gbìyànjú láti sọ ni pé Bíbélì tá à ń sọ yìí, ẹ lè kà wípé ẹsẹ̀ báyìí ló sọ wípé ìwé tá à ń gbé lọ́wọ́ yìí, orúkọ tí ń jẹ́ rèé la fi ń pè ní Bíbélì. Ṣùgbọ́n kí ni ìtumọ̀ Bíbélì gan? Ìtumọ̀ Bíbélì ni ìwé àwọn ìwé. Hallelujah o. Ìwé tó kó àwọn ìwé sínú. Hallelujah. Ìwé tí onírúurú àwọn ìwé ń ṣe kí ni o, tí ń bẹ nínú ẹ̀. Ìtumọ̀ tí ń jẹ́ Bíbélì nìyẹn. Ó ní pé ìwé tá a kójọ aṣájọ ní ìlọ́nṣájọ àwa kó papọ̀, kìí ṣèwé ẹyọ kan, kìí ṣèwé ẹnìkan, kìí ṣèwé èdè kan, kìí ṣèwé ẹ̀yà kan, kìí ṣèwé ìlú kan, ṣùgbọ́n ó jẹ́ ìwé tá a kó àwọn ìwé tá a kó jọ sínú ẹ̀. Oríṣiríṣi ìwé òun náà ló wà nínú ẹ̀. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú púpọ̀, mo fẹ́ lọ tààrà sínú ẹ̀kọ́ ti tòní. Ọ̀bẹ Jìwákímù ó sì tó ń gé ìwé. Gbogbo àwọn orúkọ tá a fún Bíbélì yẹn, ọ̀bẹ tí ọba yẹn fi gé ìwé nítorí pé ọ̀rọ̀ inú rẹ̀ jẹ́ ọ̀rọ̀ tó le, Nítorí àìfẹ́ tẹ̀lé tó wà nínú ọ̀rọ̀ rẹ̀, tó fẹ́ láti mú ipa èyí tó bá wí yẹn kúrò ńbẹ̀, tó gé dànù, tó sọ sínú iná. Irú ọ̀bẹ yẹn sì tó ń ṣiṣẹ́ títí dàkókò tá a wà yìí. Hallelujah o, hallelujah o. Ẹ jẹ́ ká padà sí ẹsẹ̀ 35. Èyí ní Jeremiah 36 ẹsẹ̀ 25. Ṣùgbọ́n Elinatani àti Dalaya àti Gemariah bẹ̀bẹ̀ lọ́dọ̀ ọba kí ó má ṣe fi ìwé kíkà náà jóná, kò sì fẹ́ gbọ́ tiwọn. Kí ló fà á? Nígbà tí wọ́n kàwé yìí, tí wọ́n sọ àwọn ọ̀rọ̀ tó wà nínú ẹ̀, àwọn ọ̀rọ̀ yẹn jọ̀rọ̀ tó le. Àwọn igun bí tí ọba fẹ́ gbọ́, igun bẹ̀ kọ́ ni wòlíì Ọlọ́run kà sí létí. Àwọn igun bí tí ọba fẹ́ràn, igun bẹ̀ kọ́ ni ọba, igun bẹ̀ kọ́ ni wòlíì Ọlọ́run kà sí létí. Gẹ́gẹ́ bí aláṣẹ àti ọba, ó pinnu wípé ká mọ́bẹ wá kóhùn ó ṣe kí ni o, kó gé dànù. Hallelujah o. Ṣùgbọ́n ṣá, síwájú, orúkọ ọba tá à ń pè ní Joakimu yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ó ní ìtumọ̀ tó dára? Joakimu, ìtumọ̀ Joakimu ní gbígbéga lolúwa, ẹni tó yẹ ní gbígbéga òun lolúwa. Hallelujah. Ẹni tórúkọ rẹ̀ ń jẹ́ gbígbéga ní Olúwa, ṣùgbọ́n tó fẹ́ láti máa rẹ Olúwa sílẹ̀. Bẹ́ẹ̀ náà la rí lákòókò yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní àwọn orúkọ tó dáa, ṣùgbọ́n orúkọ wọn ò rò wọ́n. Hallelujah o. Ọ̀pọ̀ ní orúkọ tó dáa. Ẹ lọ sí onírúurú àwọn ọgbà àtúnṣe tá ń pè lọ́gbà ẹ̀wọ̀n. Ọgbà ẹ̀wọ̀n là ń pè tẹ́lẹ̀ bẹ̀, wọ́n ti dá ọkọ̀, wọ́n ti ń dà á pè ń sìn, wọ́n ń pè lọ́gbà àtúnṣe. Ẹ rí onírúurú orúkọ àwọn èèyàn. Ẹ rí orúkọ Jòhánù, ẹ rí orúkọ Pétérù, ẹ rí orúkọ, àwọn orúkọ tá a lè fi onígbàgbọ́ pè lórúkọ àwọn tá a máa gbọ́ ń bẹ̀. Ṣùgbọ́n ó ṣeni láàánú wípé láàárín àwọn ènìyàn tá a gbọ́dọ̀ máa sọ pé èèyàn Ọlọ́run ni wọ́n, ibẹ̀ la ti ń gborúkọ wọn. Ìbéèrè náà nìyí: ìwọ náà lè jókòó tó dáa, sókọ rẹ̀ ń rù ọ́. Joakimu, ó jẹ́ ìtumọ̀, ó jẹ́ orúkọ tó yẹ pé ìtumọ̀ orúkọ rẹ̀ orúkọ tó dáa ni, ṣùgbọ́n kò gbégbé ayé tó jọ mọ́ orúkọ tí ń jẹ́. Ẹ̀yin èèyàn Ọlọ́run, Joakimu ó jórúkọ mọ́lúwa lára, ṣùgbọ́n kò fẹ́ gbọ́rọ̀ Olúwa. Bó bá sì ẹ̀sì fẹ́ láti gbọ́rọ̀ Olúwa, ó nírú tó fẹ́ gbọ́. Ẹ̀yin èèyàn Ọlọ́run, sí òní tẹ́yìn náà fẹ́ gbọ́? Tá a bá ti sọ̀rọ̀ tó le tàbọ̀rọ̀ tó jódodo tó jótìtọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ṣé kìí ṣèbínú wa? Ṣé kìí ṣèjà nínú ọkàn wa? Sáwa náà ò ní ṣe bí ọba Joakimu, ẹni tí a yọ idà sí ọ̀rọ̀ láti ṣe kí ni o, láti gé dànù. Ṣùgbọ́n òtítọ́ ni wípé nígbà tí Olúwa wá parí iṣẹ́ rẹ̀ tó sì ṣe ohun gbogbo láṣẹ parí, ó fi ègún, ó fi lérí ọ̀rọ̀ náà wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ kúrò ńbẹ̀, ẹnikẹ́ni ò sì gbọ́dọ̀ fi kún. Pé ẹnikẹ́ni tó bá fi kún, Ọlọ́run fúnra rẹ̀ yóò fi kún àwọn ìyọnu àti ìpọ́njú ayé irú ẹni bẹ́ẹ̀. Ẹni ó bá sì yọ ohunkóhun kúrò nínú ìwé yìí, Ọlọ́run ó yọ ipa tirú ẹni bẹ́ẹ̀ kúrò nínú ìwé yìí lọ́hùn. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ipa wo, igun bo làwa ṣubú sí? Igun bo làwa ṣubú sí? Joakimu, láti ọdún tó ti pẹ́, iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ tí Èṣù ti fi sí lọ́kàn láti ṣe iṣẹ́ náà sì ń tẹ̀ síwájú dòní nípa sísọ ọ̀rọ̀ Ọlọ́run di èyí tí a wá tì.
Ṣùgbọ́n ògo ni fọ́lọ́run lókè ọ̀run, ẹni tí ipá àti agbára gbogbo ń bẹ níkàáwọ́ ẹ̀, tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ rẹ̀ funfun ni, gbogbo ọ̀rọ̀ rẹ̀ mímọ́ ni. Kò sẹ́nìkan tó lè mú kúò nínú ẹ̀. Ẹni tó bá kàn gbìyànjú láti mú kúò nínú ọ̀rọ̀ Ọlọ́run, eléyìí ń gbìyànjú láti mú orúkọ ara rẹ̀ kúò nínú ìwé yìí ni. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ohun tí Jésù Olúwa sọ fún wa nínú ìwé ìfihàn yẹn. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Nítorí náà, ọ̀kan nínú orúkọ tí a fi ń pe Bíbélì tí a pè ní ìwé mímọ́ yìí, èyí tó túmọ̀ sí ìwé nínú èyí tí onírúurú àwọn ìwé wà ń bẹ̀. Ìwé Mósè wà ń bẹ̀, ìwé ti Jóṣúà wà ń bẹ̀, ìwé àwọn ọba, ìwé ti Dáfídì wà ń bẹ̀, ìwé ti Jeremáyà, ìwé ti Àìsáyà. Oríṣiríṣi àwọn ènìyàn Ọlọ́run ni wọ́n kó orí jọ sínú ìwé yẹn. Àkójọpọ̀ ìwé àwọn ènìyàn wọ̀nyẹn, òun là ń pè ní ìwé mímọ́, nítorí pé gbogbo àwọn ènìyàn wọ̀nyí, láti pasẹ̀ ìmísí Ọlọ́run, láti pasẹ̀ ìtọ́ni Ọlọ́run, láti pasẹ̀ ìdarí Ọlọ́run, òun náà ni wọ́n ti sọ gbogbo àwọn nǹkan tí à ń rí kà tá a sì ń gbọ́ láti inú ìwé mímọ́ yìí jáde. Kì í ṣe láti inú ọgbọ́n orí wọn, kì í ṣe láti inú èrò ọkàn wọn, ṣùgbọ́n wọ́n sọ láti inú èrò Ọlọ́run. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Tá a bá wò ó nínú ìwé orin Dáfídì, orin 19 ẹsẹ̀ 7, a pè ní ìwé òfin. Ó wà nínú àwọn ibi tí mo ti wò síwájú. Ìwé Olúwa ó ní a tún ń pè é lọ́nà míì. Nínú gbogbo àwọn ìwé tí a wá rí nínú ìtàn, kò tí ì síwèé kan tí ó tí ì ní ìdánilójú àti ìfìdímúlẹ̀ àti tó sì tí ì pẹ́ láyé tó Bíbélì. Kò tí ì síwèé kan nínú gbogbo ìwé tá a lè rí, àwọn ìwé tó wà nínú àwọn ìwé ilé ìkó nǹkan pamọ́ sí, àti ìríwé kan tọ́jú orí ẹ̀ tó tí ì pẹ́ tó Bíbélì yìí. Bákan náà, àti ìríwé kan tó tí ì rí ìdojúkọ, tó tí ì la wàhálà, tó tí ì la ìgbóguntì, tó tí ì la wàhálà onírúurú, tó tí ì là kọjá, tó sì borí. Hallelujah o. Gbogbo àwọn ìwé wọ̀nyí, gbogbo àwọn ìwé mìíràn yàtọ̀ fún Bíbélì, nígbà tí àwọn ọ̀jọ̀gbọ́n lágbọn ibìkan tí a bá dìde láti ṣàtakò tàbí láti sọ àwọn àwíjàre wọn lórí ìfìdímúlẹ̀ irú àwọn ìwé bẹ́ẹ̀, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn àríyànjiyàn, ọ̀pọ̀ àwọn ìwé òun náà ló di wípé kò lè tẹ̀síwájú mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé la pa lẹ́nu mọ́, ṣùgbọ́n ti Bíbélì ò rí bẹ́ẹ̀. Bíbélì la onírúurú àwọn ìdánwò, ó la onírúurú àwọn àríyànjiyàn, ó la onírúurú àwọn wàhálà kọjá láti paṣẹ onírúurú àwọn ènìyàn, onírúurú àwọn aládarí. Nígbẹ̀yìngbẹ̀yìn, ó ṣe àṣeyege. Adánwò látọ̀pọ̀lọpọ̀ onírúurú àwọn olùdánwò, onírúurú àwọn olùyẹ nǹkan wò ni wọ́n yẹ ìwé mímọ́ tá à ń pè ní Bíbélì yìí wò. Nígbẹ̀yìngbẹ́yín, wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé ìwé òdodo ni. Ẹ ké hallelujah o. A pè ní ìwé ọ̀rọ̀ Olúwa. Bí ó ti jẹ́ pé ọ̀pọ̀ ni àwọn tí wọ́n ti ń gbógun ti Ọlọ́run nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀, èyí tí wọn kò fẹ́ gbọ́, wọn kò sì fẹ́ kí gbogbo àwọn tí ó yí wọn káàkiri kí ó gbọ́. Onírúurú, ẹ jẹ́ wà pẹ̀rẹ̀ ọba yìí o, ẹ jẹ́ wà pẹ̀rẹ̀ ọba yìí. Nínú ìtàn, kì í sọba yìí nìkan, onírúurú àwọn ọba náà ló wà tó yẹ pé àwọn ọ̀rọ̀ tó bá ti jẹ́ ọ̀rọ̀ òtítọ́, tó ti jẹ́ ọ̀rọ̀ tó le, wọn ò ní fẹ́ gbọ́. Ogun ni wọ́n á ṣe kíni ni wọ́n á gbé dìde. Ṣùgbọ́n òtítọ́ ni wípé bí irọ́ bá sá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo ni òótọ́ ò lè bá. Ẹ ké hallelujah. Ọjọ́ kan ṣoṣo lòótọ́ ò lè bá. Ẹ já wo ọba Hẹ́rọ́dù.
Nígbà tí Jòhánù tó wá láti sọ ìṣìṣe àti ìṣìnà rẹ̀ fún ọba Hẹ́rọ́dù, òkúkú fẹ́ gbọ́. Ó ní wọ́n mú Jòhánù kan lọ rèé sọ sínú túbú. Nígbẹ̀yìn gbẹ̀yìn, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀? Wọ́n padà pa Jòhánù ni nítorí ẹ̀. Kì í sòun nìkan, onírúurú àwọn ènìyàn bẹ́ẹ̀ tágbára wà níkàáwọ́ wọn, nítorí ọ̀rọ̀ líle òtítọ́ tó wà nínú ọ̀rọ̀ náà. Ẹnikẹ́ni tó bá ti lè yà kúrò nígun bí tó tẹ́ ọkàn tiwọn lọ́rùn, irú ẹni bẹ́ẹ̀ di kíni o, ó dọ̀tá sí wọn. Hallelujah, hallelujah o. Joakimu ó yọ idà, ó yọ ọ̀bẹ, gbogbo àwọn ogun bí tó bá wí gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti ń sọ, ó bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, ó bẹ̀rẹ̀ sí ní gé. Bó ṣe ń gé, ó ń kó dà sínú iná. Ṣùgbọ́n Ọlọ́run, ẹni tí agbára rẹ̀ ká ohun gbogbo, gbogbo ohun tó lóhùn gé tó gé dànù, kí lọ́lọ́run ṣe? Ọlọ́run tún gbé ìránṣẹ́ rẹ̀ dìde pé gbogbo ohun tó ké dànù, ẹ má wọ́ọ̀rì, ó tún padà tún wọn fún. Hallelujah. Lórílẹ̀‐èdè yìí, nígbà kan rí, a ti gbọ́ nípa ẹnìkan tó fẹ́ jó lórí orílẹ̀‐èdè yìí. Gbogbo wa náà la lè gbọ́, tàbí kí n wípé púpọ̀ wa náà la gbọ́ nípa ẹ̀. Ṣùgbọ́n ó fẹ́ jó lórí orílẹ̀-èdè, ṣùgbọ́n kò fẹ́ kí ìyìn rere Jésù kó tẹ̀síwájú. Débi wípé a gbọ́ nígbà náà wípé àwọn òyìnbó wọ́n ń gbé ọkọ̀ ojú omi púpọ̀ láti fi ru Bíbélì wá sórílẹ̀-èdè wa, kí ìyìn rere bá lè délé dóko, kó lè dé gbogbo ẹsẹ̀ kùkù. Ṣùgbọ́n nítorí agbára àti ipò ńlá tí ọkùnrin yìí, ẹni yìí tó wà nígbà náà, ó pàṣẹ fún àwọn tí ń gbé Bíbélì yẹn bọ̀ wípé kí wọ́n yí Bíbélì yẹn dà sókun. Gbogbo Bíbélì yẹn bó ṣe pọ̀ tó nígbà náà, wọ́n yí gbogbo Bíbélì, wọ́n yí dà sókun. Torí pé àwọn òyìnbó tí Ọlọ́run fi ìyìn rere orílẹ̀-èdè Nàìjíríà lé lọ́wọ́, Ọlọ́run lò wọ́n lọ́pọ̀lọpọ̀ láti kó onírúurú àwọn ohun èlò jọ láti lè tẹ ìwé mímọ́ yìí lọ́pọ̀lọpọ̀, kó bàa lè rọrùn fún gbogbo ènìyàn láti ní lọ́wọ́. Ṣùgbọ́n nítorí wípé ọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run máa ń gba ìgbóguntì lọ́pọ̀lọpọ̀, ọkùnrin tá à ń sọ yìí, òtítọ́ ni pé ó ti kú, ṣùgbọ́n ìtàn jẹ́ kó yé wa wípé ilé ẹ̀, ibi tó wà nígbà náà tó fi pàṣẹ wípé kí wọ́n lọ da gbogbo Bíbélì tó ń bọ̀ wá sórílẹ̀-èdè Nàìjíríà, kó wọ́n lọ dà sókun, wọ́n jẹ́ kó yé wa wípé ilé ẹ̀ ti di ibi tí wọ́n ti ń tẹ Bíbélì jáde lónìí. Ẹ kí hallelujah o. Ó ti di ibùdó níbi tí ọ̀rọ̀ Ọlọ́run tí ó fẹ́ kó wá sórílẹ̀-èdè yìí, ó ti di ibi tí ọ̀rọ̀ Ọlọ́run ti ń jáde. Òtítọ́ tó wà ńbẹ̀ ni wípé òtítọ́ lè korò, bó ti wù kó korò tó, á sòtítọ́. Ẹ kí hallelujah. Onírúurú ogun ni Bíbélì àti àwọn ọ̀rọ̀ tó wà nínú ẹ̀ ti ń là ní ẹ ti ń là já látẹ̀yìnwá. Ogun yẹn kèétí ìtàn, ó dìgbà Jésù Olúwa bá dé kógun yẹn ó tó tán. Ipa àti ìhà yòówù tí ọ̀rọ̀ tiwa náà bá já sí nítorí tí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ á faramọ́, yóò dára fún ọkàn wa. Bí ọkùnrin tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, bí ò sí ẹ̀ lè wẹ̀yìn mọ́, torí Bíbélì jẹ́ kó yé wa wípé òkú kò mẹ̀yìn, òkú ò mọ nǹkan kan, gbogbo tó ti kọjá wọ́n ti ẹ̀. Lónìí a lè sọ nípa tiẹ̀. Joakimu, à ń sọ nípa tiẹ̀, a sọ nípa tèmi náà, a sọ nípa tiẹ̀ náà. Kí làwọn èèyàn lè sọ nípa rẹ̀? Kí lòtítọ́ táwọn èèyàn mọ̀? Ọ̀tọ̀ ní tá à ń sọ lẹ́nu, ọ̀tọ̀ ní táwọn èèyàn mọ̀ nípa wa. Kí la mọ̀? Kí la sọ? Òdodo ọ̀rọ̀ Ọlọ́run ò lè yí padà. Àwa lè yí padà, èèyàn lè yí padà, ojú ọjọ́ lè yí padà, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ò lè ṣe kí ni o, kò lè yí padà. Ẹ kí hallelujah. A gbọ́ pé ibi tí ọkùnrin yìí tó ti pàṣẹ pé ọ̀rọ̀ Ọlọ́run ò gbọ́dọ̀ wá, Ibẹ̀ lórísun ibi tọ́rọ̀ Ọlọ́run tí wá ń jáde lónìí. Lọ́nà mìíràn, lónìí ọ̀pọ̀lọpọ̀ ń sọ àwọn nǹkan èyí tó jẹ́ wípé ó lè mú ayọ̀ ayérayé wá fáwọn ènìyàn. Wọ́n ń sọ dèyí tí kò sí ẹ̀ nítumọ̀ mọ́ létí àwọn ènìyàn, débi wípé ọ̀pọ̀lọpọ̀ ò sí ẹ̀ fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run mọ́. Kò sí yàtọ̀ láàrin àwa tá a láà gbé Bíbélì lọ́wọ́ àtàwọn tí a ní àsí ẹ̀rí Jésù nínú ayé wọn. Ọ̀rọ̀ Ọlọ́run ò fẹ́ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n òtítọ́ tó wà ńbẹ̀ ni wípé bí òdodo bó ti wù kó korò tó, òtítọ́ korò, òtítọ́ la ó sọ, bí ó tilẹ̀ korò, a ó sọ òtítọ́. Joakimu ọba ni ní tòótọ́, agbára ń bẹ níkàáwọ́ ẹ̀ ní tòótọ́, ó nípa ní tòótọ́, ó lè gé ìwé tí a ti kọ ní tòótọ́, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn gbogbo èyí tó gé tó bàjẹ́ á ṣe kí ni o, a ṣàtúnṣe ẹ̀. Ẹni ńlá lórílẹ̀‐èdè Nàìjíríà, mi ìfẹ́ dárúkọ ni, gbogbo wa náà láti mọ̀ ọ́n. Mo gbàgbọ́ pé gbogbo wa láti mọ̀ ọ́n. Lóòótọ́ ó sapá pé kọ́rọ̀ náà má lè tẹ̀síwájú, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn kò sí mọ́ lónìí, ọ̀rọ̀ Ọlọ́run ń tẹ̀síwájú. Ẹ ké hallelujah o. Ìyìn ayọ̀ náà ó jẹ́ ìyìn èyí tó jẹ́ wípé gbogbo àwọn tí wọ́n wà ní òkùnkùn tí wọ́n nílò ìmọ́lẹ̀ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìyìn ayọ̀ náà gbọ́dọ̀ dọ́dọ̀ wọn. Onírúurú àwọn ìgbìyànjú ó ní àwọn ẹni èṣù ní a ti sapá láti lè jẹ́ pé kí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí kó má tàn kálẹ̀ mọ́, ṣùgbọ́n bó ti wù kó rí, òdodo yóò lékè, òtítọ́ yóò lékè. Ọlọ́run mọ ọ̀nà tó máa ń gbà láti ṣiṣẹ́ rẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé ènìyàn lè sapá, ṣùgbọ́n gbogbo agbára jẹ́ tọlọ́run. Ìsapá ni ti ènìyàn, gbogbo agbára jẹ́ tọlọ́run. Ìlàkàkà, ìgbìyànjú ni tènìyàn, gbogbo agbára jẹ́ tọlọ́run. Nítorí náà, a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lákòókò yìí náà tó yẹ pé onírúurú ìwé, onírúurú ọ̀nà ni wọ́n ń gbà láti mú kọ́rọ̀ Ọlọ́run yìí lẹ́yìn ìgbà tí wọ́n rí wípé ókè àwọn ò lè dí àwọn èèyàn lọ́wọ́ mọ́ kán má gbọ́rọ̀ Ọlọ́run. Wọ́n wá wá ọgbọ́n míì, wọ́n wá ọ̀nà míì láti mú kí àwọn òtítọ́ tó wà nínú Bíbélì kó di èyí tí a darí ẹ̀ gbàbò míì. Ẹ ké hallelujah o. Wọ́n darí ẹ̀ gbàbò míì. Ọ̀nà wo ni wọ́n gbà darí ẹ̀ gbàbò míì? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tó wà nínú ẹ̀, wọ́n á fi ìtumọ̀ tó yàtọ̀ sí ní tí ọ̀rọ̀ Ọlọ́run ń sọ nípa rẹ̀, wọ́n á fi fún un. Fún àpẹẹrẹ, onírúurú àwọn orúkọ, onírúurú àwọn nǹkan òun la fi hàn wá nínú Bíbélì tó ẹ pé àwọn kan nítorí èrò tiwọn, wọ́n yí àwọn èdè yẹn padà. Nípa bẹ́ẹ̀ wọ́n sọ pé àwọn fẹ́ tẹ Bíbélì míì jáde. Àtẹ̀jáde yẹn, nínú rẹ̀ ni wọ́n mú àwọn ọ̀rọ̀ èyí tó lè mú ìrònúpìwàdà, tó lè fa àwọn èèyàn wá sọ́dọ̀ Kristi. Wọ́n mú àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n mú kúrò púpọ̀. Wọ́n sì yọ odidi ẹsẹ̀ kan míì, wọ́n yọ odidi ẹsẹ̀ míì kúrò nínú Bíbélì púpọ̀. Àwọn míì wọ́n tún àwọn míì kọ. Kì í ṣe pé láti la àlàyé tàbí láti la àwọn ọ̀rọ̀ tó wúwo, kì í ṣe pé láti làyé nìyàn, kì í ṣe pé láti làyé ènìyàn, ṣùgbọ́n láti lè fi àwọn nǹkan tó níye lórí nínú ọ̀rọ̀ Ọlọ́run láti lè fi sábẹ́ tí ò sí ẹ̀ níláárí, tàbí láti lè sọ di èyí tí ò sí ẹ̀ jọni lójú, tí ò nítumọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ló wà lábẹ́ ẹ̀kọ́ yìí, bóyá fúngbà díẹ̀ nítorí àkókò tí mi ní. Ẹ̀kọ́ yìí jẹ́ ẹ̀kọ́ tó gbòòrò díẹ̀, ṣùgbọ́n òtítọ́ náà ni wípé ohun yòówù tí ìbáà wù Kó jẹ́ ogun àti ìjà tó lè dìde sí òtítọ́, òtítọ́ ni ó lékè, òtítọ́ ni ó borí. Òdodo ọ̀rọ̀ Ọlọ́run ni yóò ṣe kí ni o, òun ni yóò ṣẹ́gun. Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹ́gun, ó ti ń ṣẹ́gun bọ̀, yóò tún tẹ̀síwájú. Nígbà táwa ọ̀bá tó ní sí mọ́, òtítọ́ ọ̀rọ̀ yìí yóò máa ṣe kí ni? Yóò máa ṣẹ́gun lọ. Nítorí náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé nínú ìwé mímọ́ èyí tó jẹ́ pé bí àwọn èèyàn bá kà, a ní àwọn oríṣiríṣi àwọn ìjọ tó yẹ pé lórí ìjọ ó láwọn ẹ̀kọ́, ó dẹ̀ láwọn wàásù tẹ́ ẹ gbọ́dọ̀ wà. Tẹ́ ẹ bá ti lè wàásù àwọn wàásù kan, ẹ má retí pé tó dórí pẹpẹ yẹn wàásù mọ́. Òtítọ́ àtòdodo ọ̀rọ̀ Ọlọ́run ni o, ṣùgbọ́n nítorí ipò agbára bíi ti Joakimu, a ṣe ẹ̀rí àwọn tí wọ́n á ti là sílẹ̀ àwọn ẹ̀kọ́ àbí ìwàásù tẹ́ gbọ́dọ̀ wà lélẹ̀. Ọ gbọ́dọ̀ sọ̀rọ̀ lọ sígun bí báyìí, ẹ gbọ́dọ̀ wàásù lọ sígun bí báyìí. Ṣùgbọ́n òtítọ́ náà ni wípé wọ́n lè mọ́ wàásù yẹn létí àwọn èèyàn yẹn nígbà yẹn, bẹ̀ lẹ́yìn ìgbà wọn bá kú, àwọn èèyàn ó ṣe kí ni? Wọ́n wà. Wọ́n sì lè mọ́ kú. Ṣẹ́mọ̀, ìgbà míì wà, Jésù Olúwa sọ̀rọ̀ kan, ó ní ní ìlúkìlú àbí ibikíbi tẹ́ ẹ bá dé tí wọn ò bá ti gbà yín, ó ní ẹ lọ sílùú mìíràn. Ó lẹ́ẹ̀ní tí ì parí gbogbo ilẹ̀ tán títí ọmọ ènìyàn yóò fi ṣe kí ni o, títí yóò fi dé. Òtítọ́ náà ni wípé etí àwọn ènìyàn lákòókò yìí, wọn ò fẹ́ láti gbọ́ òtítọ́ àti òkodoro mọ́. Níbi tí ìlà lọ́tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó ti wà, kì í ṣe gbogbo ìwé mímọ́ mọ́. Ẹ kí hallelujah o. Púpọ̀ agbo ló jẹ́ wípé kì í ṣe gbogbo ìwé mímọ́ òun náà ni a fẹ́ gbọ́, bí ò ṣe àwọn agbọ̀n kan. A ti ya àwọn agbọ̀n kan sí ibi tá a gbọ́dọ̀ ṣe kí ni o, tá a gbọ́dọ̀ yà sí. A ti ya àwọn agbọ̀ndàn kan sílẹ̀. Ẹni tó bá lè gbìyànjú tó ṣèèṣì yà sáwọn agbọ̀n yẹn, ọ̀bẹ Joakimu á ṣe kí ni o, á jáde wá láti gé ibẹ̀ dànù. Wọ́n lè má gé Bíbélì yẹn dànù, ṣùgbọ́n wọ́n á gé irú ìránṣẹ́ tí ń sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n lẹ́nu ẹ̀ gbà, ìwọ lẹ́nu ẹ̀ gbà láti sọ eléyìí. Àwọn ṣe bí ń gbọ́ wà ń bẹ̀ ló lè sọ yẹn, ń gbọ́ bá sí ń bẹ̀ mọ́. Bíbélì wípé níwọ̀n bí wọ́n ṣe jẹ́ ẹni tí etí rìn, wọ́n á lọ kó olùkọ́ èké jọ fún ara wọn. Ẹ kí hallelujah. Ṣùgbọ́n Bíbélì jẹ́ kó yé wa wípé gbogbo ìwé mímọ́. Ẹ jẹ́ ká wo ìwé Tímótì kejì, ẹ já síbélì wa sí ìwé Tímótì kejì. Títí dòní, títí dòní, ọ̀bẹ Jehoiakimu, ọ̀bẹ tó ń gé Bíbélì, tó ń gé àwọn agbẹ̀dàn kan kúrò nínú Bíbélì, ọ̀bẹ yẹn sì tó ń gé dòní dòní. Ẹ̀kọ́ tòní nìyẹn, ó tó ń gé dòní dòní. Kì í ṣe nígbà yẹn nìkan o, dìsìn dìsìn ó sì tó ń gé dọ̀la nígbà àwọn ọ̀bá tó ní símọ́, torí wípé àwọn ènìyàn, òtítọ́ òdodo ọ̀rọ̀ Ọlọ́run ó ṣòro láti gbọ́ àti láti gbà. Ṣùgbọ́n bó ti wù kó ṣòro tó, báwo ọ̀bá sọ, Ọlọ́run á gbé àwọn míì dìde tí ó sọ. Tímótì kejì orí 3 ẹsẹ̀ 16, ó ní gbogbo ìwé mímọ́ li ó ní ìmísí Ọlọ́run. Gbogbo ìwé mímọ́, gbogbo ìwé, kìí ṣe àwọn apá kan nínú ìwé mímọ́, kìí ṣe àwọn ẹsẹ̀ kan nínú ìwé mímọ́, kìí ṣe igun ìhà kan nínú ìwé mímọ́. Gbogbo ìwé mímọ́, gbogbo ìwé mímọ́. Ẹ má jà gbàgbé, ọba kan wà nínú ìwé àwọn ọba, ẹni tó jẹ́ wípé wòlíì kan máa ń sọ òdodo òótọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún un. Ṣùgbọ́n wòlíì yìí, ó jẹ́ ni tí ọba yìí yéé fẹ́ gbọ́rọ̀ rẹ̀ torí òótọ́ tí máa ń sọ. Nítorí òótọ́ yẹn, wàhálà dé bọ́ba yìí. Ọba wa ké sí gbogbo àwọn èèyàn láyìíká rẹ̀ pé ẹ wà, Wàhálà dé, ẹ wá gbà mí mọ̀ràn, bó ni mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn èèyàn, gbogbo àwọn olùtúmọ̀, gbogbo àwọn tí wọ́n máa ń sọ, tí wọ́n máa ń rọ àlá, tí wọ́n máa ń sọ̀ràn, tí wọ́n máa ń sọ̀túmọ̀ nǹkan, gbogbo wọn ń wá, gbogbo wọn ń sọ pé à kò sí ọ̀nà fún kábíyèsí, kò sí ọ̀nà fún kábíyèsí. Ọba èyí tó jẹ́ wípé òun mọ̀ bẹ̀rù Ọlọ́run, ó wá bí ọba yẹn wò. Ọba yẹn wá ń ṣàlàyé fún pé à ǹjọ́ yẹ mọ̀ pé mo ní ìṣòro báyìí, mo dẹ̀ ti ké sí àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn amòye pé kí wọ́n wá sọ̀túnmọ̀ kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi. Ṣùgbọ́n gbogbo wọn nǹkan kan náà gbogbo wọn ń sọ. Èyí ni wípé gbogbo wọn ti mọ̀ wípé ọba yẹn ọba kì í gbọ́, kì í ṣe kíni, kì í gbà ni. Ẹni ọba ti sọ ń tó yàtọ̀ sí ìfẹ́ ọkàn tọba yẹn, wàhálà ní fún un. Gbogbo wọn náà yá ń ṣe kíni o, wọ́n ń fọgbọ́n ṣe, ọmọ ọ̀dọ́ náà ń fi ọgbọ́n ṣe. Ah, ọba Ísírẹ́lì wá wò pé ah, nínú gbogbo bí gbogbo àwọn èèyàn ṣe wá pọ̀ tó, kọ́ wá sí kan tí ó sọ tó yàtọ̀. Ọba ń bá wò pé kẹ́ ẹ ronú sọ̀rọ̀ yìí o. Bóun gbogbo wọn ṣe lè sùn tán kọrí síbì kan náà. Ó wá ń béèrè pé ọ̀dà ọba kábíyèsí, ń bá béèrè pé ṣé kò tó ń sẹ́nì kankan míì tó kù mọ́ nínú àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn tí wọ́n máa ń rọ́ àlá, tí wọ́n máa ń sọ àwọn nǹkan, tí wọ́n ń sọ ọkàn Olúwa tó ní ní ìkáwọ́. Ó ní má dá lóhùn jàre, mo ní kan báyìí, mo ní wòlíì kan báyìí, wòlíì Ìkáyà, mo ní, ṣùgbọ́n kìí sọ ń tọ́ da sí mi, kìí sọ ń tọ́ da sí mi. Kí ni díẹ̀ tó jẹ́ olóde wípé kìí sọ ń tọ́ da sóhun? Torí wípé òtítọ́, òdodo, òkodoro ọ̀rọ̀ tí èédùn gbọ́ létí, yìí máa ń nira láti gbọ́, yìí máa ń ṣòro láti gbọ́, ṣùgbọ́n kèédùn gbọ́ létí. Òótọ́ korò lóòótọ́, òtítọ́ korò, òtítọ́ ni. Ó ní ǹbá wípé kó mọ́ kìí sọ ń tọ́ da sí mi, ǹbá pò náà, ṣùgbọ́n bóun bá wá ṣébí ní gbogbo àwọn yòókù sọ ń tọ́ da sí mi yìí, bóun bá dé ní ìsìn, òun ò ní rí ń tọ́ da wí ń tiẹ̀, kò ní sọ ń tọ́ da. Ah, ọba Ísírẹ́lì wá sọ fún ah, àyè ṣe báwọn, ẹ má ṣe báyìí, ẹ má wí bẹ́ẹ̀ mọ́ kábíyèsí, ẹ jẹ́ á lọ pè wá. Ṣé bí ìránṣẹ́ Ọlọ́run lẹ pé ẹjọ́ ntọ́lọ́run bá sáà sì sọ fún ni ó sọ. Wọ́n pe wòlíì Ọlọ́run táwọn wí dé lóòótọ́. Bó ti ń bọ̀ lójú ọ̀nà, ẹni tí wọ́n rán ló ti ń sọ lójú ọ̀nà pé tó nǹkan ṣẹlẹ̀ láàfin kábíyèsí o. Ọ̀rọ̀ tó bá ké sí ọ sí àwọn nǹkan báyìí lóru ọba lójú, lóru ọba lójú, ṣùgbọ́n nínú gbogbo àwọn amòye tó wà nílẹ̀ wa yìí, gbogbo wọn nǹkan kan náà gbogbo wọn ń sọ. Ǹgbọ́n ọba Ísírẹ́lì wá dé, ọba wá gbọ́, bá yànjú pé ah, bó lọ́jà pé gbogbo èèyàn pọ̀ tó báyìí, gbogbo wọn nǹkan kan náà ni gbogbo wọn máa sọ. Ọba wa rántí wípé ìwọ nìkan ló kù tó ò tí ì wá, ò tí ì wá sọ nǹkan kan, ṣùgbọ́n mo gbọ́ngbà tó bá ń sọ̀rọ̀ wípé èé sọ ń tọ́ da ọ̀ya lórí tiẹ̀ náà pé o, kí wọn náà yá sọ irú tí gbogbo àwọn yòókù ń ṣe kíni tí gbogbo wọn ń sọ. Ẹni tí ó ránṣẹ́ lọ rèé pé wòlíì yẹn ti sọ bá ń fún wòlíì yẹn lójú ọ̀nà. Bí wòlíì ṣe déwájú ọba yìí, ó kí ọba tán. Ah, n tó ṣẹlẹ̀ rí, n tó ṣẹlẹ̀ rí. Ah, òun náà wí, òun náà yà kọ́kọ́ wí bí gbogbo àwọn ikú ní kábíyèsí dáadáa ni, ayọ̀ ni, ayọ̀ ni. Ọ ọba ní wò wá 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 wá, mo mọ̀, mo mọ̀. Ṣé rí? Hallelujah o, hallelujah o. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n mọ òótọ́, ṣùgbọ́n wọn èé fẹ́ sọ. Wọ́n lẹ́ni tó burú mọ̀, ẹni tí ó sọ fún kó lè dìjà ní ṣe kíni ìní ń wá. A náà mọ̀. Ó ní ọ́ lẹ́yìn ìgbà tó sọ fún un, ọ́ bọ́ọ̀rọ̀ ń ṣe rí kọ́ lọ sọ́run, sòótọ́ ọ̀rọ̀, sòótọ́ ọ̀rọ̀, kò sí ìyọnu fún ọ, sòótọ́ ọ̀rọ̀ sọ́n.
Lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ wá sọ òdodo fún pé, kábíyèsí, ogun tẹ́ ń lọ yìí, tí gbogbo àwọn yòókù ti sọ fún yín pé ẹ lọ ẹ bọ̀ yìí, bẹ́ẹ̀ bá lọ ẹ̀ ní dé. Ọba ṣe fọwọ́, ọba tọ́ ọ̀rẹ́ rẹ̀ ọba Ísírẹ́lì tó wá sọ́dọ̀ rẹ̀ pé, ọ̀rẹ́ mi, ìwọ̀n wí fún ọ, kèé sọ ń tọ́ da sí mi, ṣé ń sọ fún ọ tẹ́lẹ̀? Ebi kí wọ́n tó lọ pé náà ni mo ti sọ fún ọ pé kèé sọ ń tọ́ da sí mi, ìwọ náà gbọ́n. Ó ní ọyá ẹmu ẹmu, ó sì jìyà tó ṣeun, ó jìyà tó ṣeun. Ìyà èèyàn kò sí lọ́wọ́ èèyàn. Èétọ́ bá jẹ́ èèyàn, ìyà tí ó jẹ́ ìyà èèyàn lọ́wọ́ èèyàn, ẹ jẹ́ ń bẹ́ gidi gan ọbẹ̀ yẹn. Ọlọ́run ń bẹ lọ́run, ó ń wo ayé, ó sì ń ṣe kíni o, ó ń ṣe ètò wù. Ó sọ fún un, ó ní ọba, bẹ́ẹ̀ bá lo ẹ̀lẹ́ bọ̀, wọ́n ní ọyẹ mú ẹ lọ sọ sínú túbú títí tí ń fi lọ, tí ń fi darí dé. Ah, kábíyèsí, kí lẹ wí? Ẹni títí tẹ́ fi lọ, tẹ́ fi darí dé, tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ bá dé, ń èsè ránṣẹ́ Ọlọ́run. Ọba ní ọyá ẹ mú lọ, ẹ sọ sẹ́wọ̀n, ẹ lọ máa fóúnjẹ ìpọ́njú bọ́. Ẹ kí hallelujah. Ǹjọ́ darí padà? Bíbélì jẹ́ kó yé wa wípé ojú ogun yẹn ló parí sí, torí wípé ọ̀rọ̀ Ọlọ́run ni. Ṣé rí àwọn òtítọ́? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ òótọ́, ṣùgbọ́n nítorí ìfẹ́ inú wọn, wọn ò fẹ́ ṣe kí ni o, wọn ò fẹ́ tẹ̀lé. Even òdodo, ẹni tí ó sòdodo láti sọ, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Joakimu kò ṣàdédé gé ọ̀rọ̀ Ọlọ́run torí wípé kò bá fẹ́ ọkàn rẹ̀ mu. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ má wá fẹ́ ọkàn yín nínú Bíbélì, ìfẹ́ ọkàn Ọlọ́run ní kẹ́ ẹ jẹ́ ká wá. Ẹ má jẹ́ á gbàgbé pé ayé yìí nìkan kọ́ lópin ìrìn àjò wa. Ayé yìí nìkan kọ́ lópin ìrìn àjò wa. Tá a bá lọ ayé ìtẹ́, ibòmíì tó ń bẹ. Ǹjẹ́ ó mọ̀ pé péjọpọ̀ mi ń bẹ lọ́run? Mo mọ̀ ìpéjọpọ̀ mìíràn ń bẹ lọ́run. Ìpéjọpọ̀ mìíràn tó ń bẹ lọ́run lẹ́yìn ayé yìí, bí kọ́ lópin ìrìn àjò wa. Bóòtọ́ ti wù kó korò tó, àwọn kan ń bẹ, wọn ó dúró lórí òtítọ́ yẹn, wọn ó sọ, wọn ó ṣe. Bó òótọ́ ti wù kó korò tó, àwọn kan ń bẹ. Ẹ jẹ́ wo àwọn àpọ́sítélì, gbogbo àwọn ọmọ ẹ̀yìn Jésù pátápátá, ẹnìkan ṣoṣo ló kú tó fọwọ́ rọrí kú nínú wọn nítorí òtítọ́. Wọ́n pa wọ́n ní ipa ẹ̀sín, ipa àbùkù, ìyà lónírúurú látọwọ́ ènìyàn, látọwọ́ èṣù àtàwọn ọmọ ogun rẹ̀. Bóyá ìyà àti ìpọ́njú tó kù lọ́wọ́ àwọn ẹni ẹ̀kọ́ gbani, bóyá díẹ̀díẹ̀ díẹ̀ ó tún lè tó kù lákòókò yìí náà. Ẹ jẹ́ àwa náà ó forí tì. Jésù Olúwa wípé ẹnikẹ́ni tó bá forí tì títí dópin la ó gbàlà. Ibikíbi tá a ti ń sọ̀rọ̀ nípa ìforítì, kìí ṣe tó rọrùn. Ibikíbi tá a ti ń sọ̀rọ̀ nípa wípé faradà, forítì, kìí ṣe nǹkan tó rọrùn, kìí ṣe nǹkan tó rọrùn. Ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n ń porúkọ Olúwa ni wọn kò pé láti inú ọkàn funfun, gẹ́gẹ́ bí ìwé Tímótì kejì orí 2 ẹsẹ̀ 22 ti sọ. Tímótì kejì orí 2 ẹsẹ̀ 22, ó sọ pé máa sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ èwe, sì máa lépa òdodo, ìgbàgbọ́, ìfẹ́, àlàáfíà pẹ̀lú àwọn tí ń ké pe Olúwa láti inú ọkàn funfun wá. Sọ́kàn funfun ló fi ń ké pe orúkọ Olúwa. Púpọ̀ wa, tọ́rọ̀ Ọlọ́run bá lè lọ sí igun ọ̀nà ibì kan, ní tá a máa sọ nípa wa ni ń bá wí, a máa bọ́ ń wàásù jà, a máa wọ́nà láti gbógun tó ń wàásù. Ó ń ṣera ẹ, ó ṣe yàn ara ẹ ló ń ṣe kíni ló ń ṣe. Ọkàn wa, a gbọ́dọ̀ jẹ́ kó funfun sí Ọlọ́run. Láti inú ọkàn ẹ̀gbin, ọkàn dọ̀tí ní ọ̀pọ̀lọpọ̀ tí ń ké pe orúkọ Olúwa. Kí ló dé tá a ronú nípa ìgbẹ̀yìn wa? Ìwé Jeremáyà orí 17 ẹsẹ̀ 9. Mí ní pẹ́. Ó ní ọkàn ènìyàn kún fún ẹ̀tàn ju ohun gbogbo lọ, ó sì burú jáì, ta ni ó lè mọ̀?
Èmi àti ẹ ní láti ké pe Olúwa láti inú ọkàn funfun. Ìgbàkígbà tá a bá wá síwájú Ọlọ́run, ká ṣetán láti gbọ́ ju àti ṣe ìrúbọ aṣiwèrè lọ. Ká ṣetán láti gba ìtọ́ni, ká gba ìbáwí. Ọ̀rọ̀ Ọlọ́run pàṣán ni, ọ̀rọ̀ Ọlọ́run idà ni, ọ̀rọ̀ Ọlọ́run oríṣiríṣi àwọn nǹkan láti tún ayé wa ṣe ni. Ṣùgbọ́n tá a bá ti la ìlà síwájú Ọlọ́run pé Olúwa, báyìí ni kó rìn, ayé wa wà nínú ewu. Ṣùgbọ́n bí ó ti wù kí ó rí, ìpìlẹ̀ Ọlọ́run tó dájú, ó dúró lórí èdìdí kan pé Ọlọ́run mọ àwọn tí í ṣe tiẹ̀. Ẹ já wo ẹsẹ̀ 19 ìwé Tímótì kejì yẹn náà, orí 2, Tímótì kejì orí 2 ẹsẹ̀ 19. Ó ní ṣùgbọ́n ìpìlẹ̀ Ọlọ́run tí ó dájú dúró ṣinṣin, ó ní èdìdí yìí wípé Ọlọ́run mọ àwọn tí í ṣe tirẹ̀, àti pẹ̀lú kí olúkúlùkù ẹni tí ń pe orúkọ Olúwa kí ó kúrò nínú àìṣòdodo gbogbo. So oríṣiríṣi ìwà àìṣòdodo ó ní ọ̀pọ̀lọpọ̀ fi ń tẹ òdodo àti òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run mọ́lẹ̀. Igun bo ni wọ́n ṣubú sí? Igun bo ni wọ́n wà? Kò sí ìdí kan fún ẹgbẹ́ kan tàbí èèyàn kan láti yọ ẹsẹ̀ kan kúrò nínú Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run tàbí fi ọ̀kan kún un. Pẹ̀lú ohunkóhun tí ó lè wù kí ó dé tàbí tí ó lè wù kó jẹ́ àwáwí wa tàbí àríwísí wa, kò sí ohun tí ó gbọ́dọ̀ fà á láti yọ ọ̀rọ̀ Ọlọ́run sọnù tàbí láti wá òmíràn kún láti inú ọpọlọ tiwa, tàbí láti wá òmíràn kún láti inú èrò ọkàn tiwa, tàbí láti wá òmíràn kún láti inú èròǹgbà tiwa. Ọ̀rọ̀ Ọlọ́run ni ó ń túmọ̀ ara rẹ̀, kò sí kankan tó takora wọn ń bẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ èyí tí ó mọ́ látòkè désàlẹ̀. Tá a bá farabalẹ̀ láti wò ó pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọ̀rọ̀ Ọlọ́run ò ṣe kíni o, ọ̀rọ̀ Ọlọ́run kò ní àbùkù, bẹ́ẹ̀ ni kò ní àléébù. Ọ̀rọ̀ Ọlọ́run ló ń túmọ̀ ara rẹ̀. Tá a bá farabalẹ̀ fún ìfira ẹni jìn fún ọ̀rọ̀ Ọlọ́run, òun ni yóò fún wa ní ìtumọ̀, yóò sì fún wa ní gbogbo àwọn òye tó yẹ ká ní nípa Ọlọ́run. Ṣùgbọ́n òótọ́ tó wà nínú ẹ̀kọ́ tàárọ̀ ẹni wípé má fìgbà kankan retí nígbà tó bá fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, má fìgbà kankan retí wípé n tó dùn mọ́ ló fẹ́ gbọ́. Má fìgbà kankan retí wípé n tó wà nínú ọkàn rẹ ló fẹ́ gbọ́. Tó bá jẹ́rú ènìyàn bẹ́ẹ̀, ó ti dẹni ìtanù náà. Ó ní ẹ máa wádìí ara yín. Ẹsẹ̀ Bíbélì tí mo ti mọ̀rọ̀ tí mo sọ jáde yẹn, òun ló wà nínú ìwé Kọ́ríńtì yẹn tó sọ pé ẹ máa wádìí ara yín. Àbí ẹ̀yin tìkára yín kò mọ̀ pé ẹ̀mí Ọlọ́run ń gbé nínú yín? Ó ní àyàfi bẹ́ẹ̀ bá jẹ́ àwọn tí a tanù. Níbẹ̀ yẹn kí la kíyèsí? Àwọn tí a tanù làwọn tí wọn ò sí ẹ̀fẹ́, torí pé wọ́n ó ní nínú ìṣìnà Kórà àti ti Bálámù, wọ́n ti ṣe kí ni o? Wọ́n ti yà, wọ́n ti yapa. Bí Kórà àti Bálámù, Kórà àti Dátánì, bí wọ́n ṣe yapa sí Mósè, bẹ́ẹ̀ làwọn èèyàn wọ̀nyẹn ni wọ́n yapa sótìtọ́. Àwọn irú àwọn èèyàn wo? Àwọn èèyàn bíi Joakimu, àwọn tí kì í fẹ́ gbọ́ òdodo òkodoro ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run tó o bá ń gbọ́, tó ẹ pé òun rẹ́rìn-ín, ká rẹ́rìn-ín, kájọ ṣe kájọ ẹ̀, kò túrùn kankan lára rẹ. Ṣùgbọ́n ètò gbọ́ tó ronú tó dorí kodò tó mi ọ̀ bọ́ lójú rẹ, òdodo òkodoro ọ̀rọ̀ Ọlọ́run ni. Ṣùgbọ́n ṣé wọ́n ṣe Joakimu, ẹni tí àwọn ipa kan, àwọn agbọ̀n kan ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ẹ̀ gbọ́dọ̀ kà jáde? Tẹ́ ẹ bá kà jáde, wàhálà ni. Ṣùgbọ́n bá a bá kà jáde, a lè torí tiẹ̀ ká mú ẹsẹ̀ náà kó nu Bíbélì. Ó sì ń bẹ̀ ńgbà tá a kọ́, ó sì ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni mọ́ gbàgbé pé ìwé yìí ìwé ìdájọ́ ni. Ẹ̀yin èèyàn Ọlọ́run, igun bo làwa fì sí ọ̀rọ̀ Ọlọ́run? Bó ló máa ń jẹ́ ayọ̀ sí ọkàn wa? Bó la máa ń fẹ́ láti gbọ́? Kí ni ipa àti irú ojú wo la máa fi ń wo àwọn èèyàn Ọlọ́run tí wọ́n gbá òdodo àtòkodoro ọ̀rọ̀ Ọlọ́run mú nítorí ìgúnni bí idà òtítọ́ ọ̀rọ̀ náà? Àwọn apá wo nípa tèmi àti ẹ̀ náà ń sà? Ẹ jẹ́ àtẹ̀rí wa bá ká gbàdúrà. Joakimu yìí ó wà níbì kan lónìí, bó tiẹ̀ jẹ́ pé a ò rí mọ́.
Ṣùgbọ́n iṣẹ́ rẹ̀, ipa tiẹ̀ tó yàn, a lè sọ nípa rẹ̀ lónìí. Jẹ́ òdodo òkodoro ọ̀rọ̀ Ọlọ́run. Bí wọn náà bá gbọ́, kò ní dìjà, kò ní di wàhálà. Sáwọn agbọ̀n kan ò wà nínú ọ̀rọ̀ Ọlọ́run tó yẹ wípé béèyàn bá ti lè sọ, ó ti kàn ọ́ lówó, wàhálà dé. A lè má gé kúò ń bẹ̀, ṣùgbọ́n ó ní onírúurú ìjìyà àti onírúurú wàhálà àti ohun tó lè gbé dìde gẹ́gẹ́ bí Joakimu ọba láti gbé dìde sí ọ̀rọ̀ Ọlọ́run àtàwọn ènìyàn rẹ̀. Ṣé wọn náà fẹ́ láti gbọ́ àwọn òótọ́ ọ̀rọ̀ Ọlọ́run kan, àwọn òdodo ọ̀rọ̀ Ọlọ́run kan, o ti yọ wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan, tàbí pé ìránṣẹ́ Ọlọ́run ò gbọ́dọ̀ wàásù débẹ̀, ìránṣẹ́ Ọlọ́run kò gbọ́dọ̀ sọ̀rọ̀ dégun bẹ̀, ìyọnu ni, wàhálà ni. Bí wọ́n bá yọ kò nú ọ̀rọ̀ Ọlọ́run, tó bá yọ kò nú Bíbélì ìtọ́wọ́ rẹ, kò kúrò nú Bíbélì. Kí ló dé tó bá Ọlọ́run sọ̀rọ̀ pé, Olúwa, mo fi ayé mi àti ìfẹ́ mi fún ọ, ìwọ nìkan tó fẹ̀jẹ̀ rẹ rà mí, wá ṣàánú mi. Ẹ jẹ́ ká gbàdúrà. Àwọn gobi tí wọn ò fẹ́ gbọ́, àwọn èèyàn ń gé kúò. Bó o sí ẹ̀ yọ kúò, bó o sí ẹ̀ rọ́ǹgì ẹ̀ nínú Bíbélì rẹ, ẹni ó bá sọ̀rọ̀, ẹni ó bá dégun bẹ̀, tó bá fọwọ́ kan ojú bẹ̀, ṣé wàhálà kọ́? Wàhálà kọ́ sí ọ? Ìwọ ni Joakimu náà, ẹni tó ń bínú sọ̀rọ̀ Ọlọ́run. Ìwọ ni Joakimu náà. Bá Ọlọ́run sọ̀rọ̀, Olúwa, àánú rẹ ni mo nílò. Òtítọ́ tó wà ń bẹ̀ ni wípé bó o gé kúò, bó o yá kúò, tàbí pé o sì ẹ̀ múrú àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ń sòtítọ́ ọ̀rọ̀ náà kúò gan-an, ìwọ ló dínà tọ̀dọ̀ ara rẹ̀. Ẹnu bí tó nawọ́dé lágbára rẹ̀ mọ́. Jésù Olúwa, mo yọ̀ǹda ayé mi fún ọ, ṣàánú mi.